Aláròye máa wí o.
Àwọn tí wọ́n ń ya lọ sínú APC yìí ló máa fọ́ ọ, Wòlíì Ayọ̀dẹ̀lẹ̀ ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀. Látàrí bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn gómìnà, sẹ́ńtítọ́, ọ̀nàrẹ́bù gbogbo ṣe ń fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀, pàápàá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), tí wọ́n sì ń ya wọnú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) bí ìgbà tí àgbàrá ń ya wọ kòtò, gbajúgbajà wòlíì aríran ní Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ti ṣèkìlọ̀ pé páńṣá ò fura, páńṣá já síná, àjà ò fura, àjà jìn, bí onílé ò bá fura, olè ni yóò kó. Ó ní àsìkò ìfura ní àsìkò yìí jẹ́ fún ẹgbẹ́ APC, pàápàá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe àsìkò ìdùnnú rárá, nítorí àwọn tó ń rọ́ gìrìgìrì wọnú APC yìí ló máa fọ́ ẹgbẹ́ náà. Ó ní èròǹgbà àti àfojúsùn ọ̀pọ̀ nínú wọn jìnnà gbégbérégbé sí ti APC, kò bá ti ẹgbẹ́ òṣèlú náà mú pẹ́ẹ́. Ayọ̀dẹ̀lẹ̀ sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Olúwatósìn Ọ̀ṣọ́ fi lédè fáwọn oníròyìn lópin ọ̀sẹ̀ tó kọjá yìí nílùú Èkó. Òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ olùdarí ìjọ INRI Evangelical Spiritual Church sọ pé fífi àkókò ṣòfò lásán ni kíkúrò táwọn olóṣèlú ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn, ẹgbẹ́ òṣèlú tí wọ́n tẹ àtẹ̀gùn rẹ̀ dórí ipò tí wọ́n sì ń lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Ó ní ó fi hàn gbangba pé àwọn olóṣèlú kò lè tún ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣe, èyí tí wọn ìbá fi tún un ṣe kí wọ́n sì tún un tò, níṣe ni wọ́n ń fi í sílẹ̀ tí wọ́n ń lọ sínú òmíì tí wọ́n rò pé ó dúró re. Ayọ̀dẹ̀lẹ̀ wá ṣèkìlọ̀ pé kò tí ì tó àsìkò fún àwọn aṣáájú APC láti gbàjọgbàlù, nítorí àwọn tó ń ya wá sọ́dọ̀ wọn yìí. Ó ní kí wọ́n sì dúró kí ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà yìí wáyé tán kí wọ́n tóó máa dáwọ̀ọ́ ìdùnnú, nítorí òun mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àríkọ́gbọ́n ni wọn yóò kọ́ láìpẹ́. Ó ní ọ̀pọ̀ àwọn tó ń darapọ̀ mọ́ APC yìí kàn ń fi àkókò wọn ṣòfò ni, níṣe ni wọ́n fi hàn pé àwọn ò lágbára láti tún ẹgbẹ́ òṣèlú tiwọn ṣe. Àwọn yìí gan-an ló máa dá wàhálà sílẹ̀ nínú APC. Ẹgbẹ́ òṣèlú APC kò tí ì lè fò fáyọ̀ títí di ìgbà tí ètò ìdìbò bá wáyé, nítorí ètò ìdìbò ààrẹ ni yóò kọ́ ọ̀pọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ àríkọ́gbọ́n gidi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ ta kọ́ṣọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì yìí ni wọn kò ní í ṣe dáadáa láwọn ìpínlẹ̀ wọn lásìkò ìbò, nítorí ìbò yìí yóò yàtọ̀ sí bó ti ṣe máa ń rí látẹ̀yìnwá. Kì í ṣe báwọn tó yapa láti di ọmọ ẹgbẹ́ òṣèlú kan ṣe pọ̀ tó ni yóò pinnu bí ẹgbẹ́ òṣèlú kan yóò ṣe wọlé sí. Ẹ̀kọ́ ńlá sì ni ìbò tó ń bọ̀ lọ́nà yìí yóò kọ́ ọ̀pọ̀ èèyàn. Ẹ ó rántí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú inú ẹgbẹ́ PDP àti Labour Party ni wọ́n ti dẹ́yẹ sí ẹgbẹ́ òṣèlú wọn tí wọ́n sì ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Èyí tó pọ̀ jù lọ nínú wọn ló darapọ̀ mọ́ APC nígbà táwọn kan ya lọ sínú African Democratic Congress (ADC). Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ní Alàgbà Liyel Imoke tó ti ṣe gómìnà ìpínlẹ̀ Rivers fún ọdún 8 àti àwọn alátìlẹyìn rẹ̀ kan kéde pé àwọn ti kúrò ní PDP. Ṣé fún ọ̀pọ̀ oṣù ní nǹkan ò ti fararọ nínú ẹgbẹ́ Labour àti PDP? Òní ẹjọ́, ọ̀la àròyé, ọ̀túnlá kóòtù sì làwọn ẹgbẹ́ òṣèlú náà ń ṣe títí di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.